Àwọn àfiyèsí. Àwa ọmọ Yorùbá ni mo fẹ́ bá sọ̀rọ̀, kì í ṣe gbogbo ènìyàn. Àwa ọmọ Yorùbá, ẹ share live yìí fún àwọn ọba ìlú yín. Ẹ share live yìí fún àwọn governor ilẹ̀ Yorùbá. Ẹ share live yìí fún Tinubu Jagaban, president wa. Àwọn ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ share live yìí sí ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Ẹ share live yìí fún Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ẹ share live yìí sí Ọbásanjọ́. Lórí fídíò tí Ọbásanjọ́ ṣe lórí ọ̀rọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá la fẹ́ sọ̀rọ̀ sí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti máa ń gbàgbéra jù, ẹ ti máa ń sùn jù. Ẹ ò kì í máa ní àròjinlẹ̀. Tí kọ̀kọ́ bá ṣẹlẹ̀, gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ló ní reason tó fi ń wáyé. Ìṣẹ́ ò kì í ṣàdédé ṣẹ́. Mo rí wípé lórí nǹkan tí Ọbásanjọ́ sọ fún àwọn ọba ilẹ̀ Yorùbá ní Ọ̀yọ́ State, mo rí wípé àwọn ọmọ ilẹ̀ Yorùbá ti bẹ́ síta. Wọ́n ti bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi torí wípé wọn ò ní àròjinlẹ̀. They don't think deeply. Ṣé ẹ rí nǹkan tí Ọbásanjọ́ ṣe fún àwọn ọba ilẹ̀ Yorùbá? Ọlọ́run lo Ọbásanjọ́ láti sọ fún àwọn ọba ilẹ̀ Yorùbá wípé wọ́n kàn gbé adé sórí ni, wọn ò kì í ṣe ọba. Gbogbo ọba ilẹ̀ Yorùbá ló gbọ́ wípé wọ́n gbé Tani Ọlọ́run sínú ẹ̀wọ̀n káwọn Mùsùlùmí lórí ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀. Ọba ilẹ̀ Yorùbá mélòó ló jáde tó sọ̀rọ̀? Tani Ọlọ́run jà fún? Tani Ọlọ́run jà fún àṣà àti ìṣe Yorùbá, kí àṣà wa àti ìṣe wa kó má parun. Mi ò tí ì rí ọba kan tó jáde tó sọ̀rọ̀ nípa Tani Ọlọ́run. Ní ìgbà tí ọmọ Ìlọrin tó sọ̀rọ̀ òdì sí kọmíṣánná, tó parọ́ mọ́ kọmíṣánná Kwara, ọba Ìlọrin àti àwọn ìjòyè Ìlọrin wọ́n dìde, wọ́n lọ gba ọmọ tiwọn sílẹ̀. Àwọn ọba tiwa nílẹ̀ Yorùbá wọ́n fọwọ́ tìgbà, wọ́n ní kí ọmọ tiwọn kú sẹ́wọ̀n pé bó bá lè kú kó kú dànù. Irú àwọn ọba bẹ́ẹ̀ yẹn ò deserve respect. Ìdí nìyẹn tí Ọlọ́run fi lo Ọbásanjọ́ láti wọ́ wọn lẹ̀ ní public. Ẹgba ni, pàṣán ni. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn pàṣán ni. Kí ni wọ́n pè ní ọba? Kí ni ìdí tẹ́ fi jọba? Ṣé ẹ jọba torí pé kẹ́ lè máa gba salary nìkan ni? Àbí ẹ jọba láti dáàbò bo ará ìlú? Àbí ẹ jọba láti sọ fún àwọn ìjọba wípé nǹkan báyìí mẹ́hẹ ní apá ibi, nǹkan báyìí mẹ́hẹ lápá ibi, nǹkan báyìí mẹ́hẹ lápá ibi? Àwọn agbófinró wa wọ́n ń ṣe nǹkan báyìí báyìí nílùú wa, nǹkan báyìí kùn díẹ̀ káàtó. Kàkà kẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ dẹ̀ fọwọ́ lẹ́rán, ẹ dẹ̀ pera yín lọ́ba. Ṣé ọba ni yín sá? Gbogbo àwọn ọmọ Yorùbá wá rí wípé Ọbásanjọ́ ṣe kan tó ṣe fáwọn ọba yẹn, wá gbèjà wọn. Ẹ ò ní ìdá tí gbèjà wọn. Yá! Bó ṣe yẹ kán ṣe fún wọn náà ṣe ṣe yẹn, because wọn ò ṣiṣẹ́ ọba. Àfi wọ ọmọ Yorùbá tó bá jẹ́ onírọ́, tó bá jẹ́ ẹni torí ẹ̀ ti kú ló máa sọ wípé àwọn ọba yẹn ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọba. Yàtọ̀ sí salary tó ń gbà, mí mọ̀, mi ò rí nǹkan pàtàkì kan tó ń ṣe láàárín ìlú. Iṣẹ́ méjì làwọn ọba ilẹ̀ Yorùbá ń ṣe. Yàtọ̀ sí salary tó ń gbà àti wípé kí ìbò dé, Kí wọ́n sọ fún àwọn ará ìlú wípé kí wọ́n dìbò fún lágbájá. Iṣẹ́ tó ń gbà nìyẹn. Mi ò ríṣẹ́ kankan tó ń ṣe láàrin ìlú. Gbígbì police central mality. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ilé tẹ̀sí rí lọ́wọ́ Ọbásanjọ́ yẹn kékeré ni o. Tí ẹ ò bá lọ ronú pìwàdà láti máa ṣe nǹkan tó tọ́ gẹ́gẹ́ bí ọba. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Sokoto ní ilẹ̀ Haúsá. Repentance Boko Haram. God, man. Oh, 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 God, man. Repentance Boko Haram. Ìjọba ń fún wọn ní salary. Àwọn wo ló ṣiṣẹ́ yẹn? Àwọn ọba ilẹ̀ òkè ọya ni, àwọn politician wọn, àwọn olóṣèlú wọn. Repentance apànìyàn, repentance kidnappers. Ṣùgbọ́n ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, a ò gbọ́ repentance ọmọ yahoo. Gbogbo àwọn ọmọ yín tó ṣe yahoo, gbogbo wọn ló ti kó sẹ́wọ̀n, gbogbo wọn ló ti lọ hang sẹ́wọ̀n, gbogbo wọn ló wà ní ẹ̀wọ̀n. Mi ò gbọ́ nílẹ̀ Yorùbá wípé àwọn ọba ilẹ̀ Yorùbá dìde, wọ́n bá ìjọba sọ̀rọ̀ wípé, "Ah, ẹ jẹ́ kí a wo àwọn ọmọ yahoo yìí náà, bóyá wọ́n máa ronú pìwàdà, àwọn tó wà lẹ́wọ̀n, ká dá wọn sílẹ̀, ká empower wọn, bóyá wọn ò ní ṣiṣẹ́ yahoo mọ́." A ò rí yẹn nílẹ̀ Yorùbá. And you call yourself a king. You are a king because of salary. You are a king to tell people to vote for people, to vote for one politician. You are not a king because of the people in your town. But àwọn ọmọ Yorùbá, wọn ò kì í ro àròjinlẹ̀. Hey, wọ́n ti bà àṣà yín jẹ́ o, wọ́n ti bà igbá jẹ́ o. Àwọn ọba yín ló bà àṣà yín jẹ́. Ìgbé ayé yín kò jọ àwọn ọba yín lójú. Nǹkan tó jọ àwọn ọba yín lójú ni wípé kó gba salary, kó dẹ̀ sọ fún àwọn ará ìlú wípé lágbájá báyìí ní kẹ́ dìbò fún. Iṣẹ́ tó ń gbà nìyẹn. Bó bá wọn kọ́ ọmọ ìlú máa kú, kò kàn wọ́n. Tó bá wọn kí gbogbo ìlú ṣẹ̀wọ̀n tán, kò kàn wọ́n. Tó bá wọn kí gbogbo àwọn youth ìlú kú tán, kò kàn wọ́n. Ṣé irú àwọn èèyàn tó yẹ kẹ́ máa gbèjà ni? Ọbásanjọ́, ilé tẹ́sẹ̀ yẹn kò tíì tó. Ìjọ míì tí program bá ti pa ẹ̀yin àti wọn pọ̀, ẹni kan dọ̀bálẹ̀ ní public. Yeah. Bóyá iye wọn lè sí, wọ́n lè mọ nǹkan tó ń jẹ́ ọba. Ah, ó mà ṣe o. Ọba. Ah, oh God, man. Ẹ ò mọ nǹkan tó ń jẹ́ ọba. Adé kọ́ lọ́ba. Obìnrin ló ń ká gbádé lórí kọ́ lọ́ba. Mo ti sọ fún yín, kì í sì gbà 100. Repentance Boko Haram. But kò sí repentance Yahoo boys nílẹ̀ Yorùbá. Repentance apànìyàn, àwọn tó ti pààyàn, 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 wọ́n ní wọ́n repent. Ṣé apààyàn lè repent ṣá? Àwọn ọmọ yín tó ṣe yahoo tó ń tì mọ́lé, ó wà lọ́gbà ẹ̀wọ̀n, àwọn yẹn ò lè repent. Kò sí repentance yahoo nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, ọba àgbáyé fẹ́ bá yín sọ̀rọ̀. Bí ogun bá ṣẹlẹ̀ ní Nàìjíríà lénìí, àwọn Haúsá máa pa gbogbo yín tán dànù, torí àwọn ọ̀dọ́ yín wà ní ẹ̀wọ̀n. Àwọn giant yín, ẹ ti kó wọn sẹ́wọ̀n. Eléyìí tí ẹ lè kó wọn sẹ́wọ̀n, ẹ ti lé wọn sẹ́yìn odi. Àwọn òkè ọya, wọ́n dáàbò bo àwọn ọmọ wọn. Ìbá àwọn kan pa èèyàn, ìbá àwọn kan ṣe bí, wọ́n tún máa bá ìjọba sọ̀rọ̀ wípé kó fi wọ́n sílẹ̀. Iṣẹ́ ọwọ́ àwọn ọba wọn ni, iṣẹ́ ọwọ́ àwọn politician wọn ni. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá níbí, Governor Yorùbá ló máa kọ́kọ́ sọ pé kán pa ọmọ yẹn dànù. Àwọn ọba ilẹ̀ Yorùbá ló máa kọ́kọ́ sọ pé àwọn ò lọ́wọ́ sí nǹkan tó bá lè ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ta ni Ọlọ́run wà ní ẹ̀wọ̀n látijọ́ yìí? Ó pààyàn ni. Ẹ̀yin ọba Yorùbá, kí lẹ́rìí ṣe sí? Ọba mélòó ló dìde nínú yín tó sọ̀rọ̀ wípé a kò yẹ kó rí bẹ́ẹ̀, ìṣẹ̀ṣe lọ́mọ yìí jà fún àṣà àti ìṣe Yorùbá? Tí ò bá sí àṣà àti ìṣe Yorùbá, kí ló ń jẹ́ ọba? Inú àṣà àti ìṣe Yorùbá lọba wà. Ọba mélòó ló dìde? Kí lẹ jọba fún? Ọba salary. Ọba kẹsọ fáwọn politician, kẹsọ fáwọn aráàlú pé lágbájá báyìí ni kẹ́ dìbò fún. Nǹkan tẹ́jọba lé lórí nìyẹn. You never see anything. Tí Ọbásanjọ́ lẹ sì rí o, ẹ̀mí sì ń bọ̀ lọ́nà. Àfi kẹ́ lọ ronú padà. Ẹ jọba torí ti àwọn ará ìlú. Ẹ jẹ ọba. Àwọn nǹkan tó bá ń yọ àwọn ará ìlú lẹ́nu, kẹ́ fún wọn. Àwọn ibi tí àwọn ará ìlú bá weak sí, kẹ́ jẹ́ kán mọ̀. Problem àwọn ará ìlú ni kẹ́ máa sọ fún àwọn ìjọba. Kì í ṣe kẹ́ jọba kẹ́kọ̀ọ́ máa gba salary nìkan. No! Nǹkan tí fẹ́ bá èèyàn ọba sọ nìyẹn. Nǹkan tí fẹ́ bá èèyàn ọmọ Yorùbá sọ nìyẹn. Ní báyìí, a máa wá padà sọ́dọ̀ Ọbásanjọ́. President, former president Ọbásanjọ́. Àá, kí ló dé? Ẹ ti ń gbé àṣà Yorùbá ga tẹ́lẹ̀ náà. Nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ jẹ, ẹ lọ dọ̀bálẹ̀ fún un. Kì í ṣe Ọọ̀ni lẹ dọ̀bálẹ̀ fún, bí kò ṣe àṣà ìpínlẹ̀ Yorùbá. Ọba ò kì í ṣe ẹgbẹ́ president o. Ọba ò kì í ṣe ẹgbẹ́ governor o. Ẹ lọ Google ọdún tí president bẹ̀rẹ̀, kẹ lọ Google àti ọdún tí ọba ti ń jẹ, ó jura lọ. Wọ́n ní ká kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ ká tó fàbọ̀ fẹ́ dìyẹ. Àwọn ọba wa ìgbà yẹn, àwọn ló gbàbọ̀dé fáwọn ọba o. Ọba tí ẹ ń jẹ́, ìjọba tí ẹ ń jẹ́ lénìí, ara àwọn ọba lẹ ti rí orúkọ yẹn o. Ìjọ àwọn ọba. Inú ẹ̀ lẹ ti yọ president, lẹ ti yọ governor, lẹ ti yọ senator, lẹ ti yọ rep, lẹ ti yọ igbá, lẹ ti yọ àwo, lẹ ti yọ ilé ìgbìmọ̀ aṣòfin o. Ìjọ àwọn ọba ni o. Ọba ò kì í ṣẹgbẹ́ bàbá ńlá kú ìyá láyà president o. Ẹ lọ Google orí fóònù yín wípé ọdún wo ni wọ́n bẹ̀rẹ̀ sí í jẹ president, ọdún wo ni wọ́n ti ń jẹ ọba. Tó bá lọ Google orí fóònù ẹ nísìnyí pé "Who is the first king in the whole world?", wọ́n sọ fún ẹ pé Sargon of Akkad. Kẹ lọ wo ọyọ ọdún tó ti jẹ ọba, kẹ wá béèrè wípé "Who is the first president in the whole world?" Ọdún wo ló jọba? Ọdún wo ló di president? Ọdún wo ni Sargon of Akkad jọba? Ọdún wo ni president àkọ́kọ́ kọ́kọ́ jẹ? Ó jura lọ o. Ayé lẹ bọ́ bá o. Nígbà tí mo wá farabalẹ̀ wo ọ̀rọ̀ Ọbásanjọ́ lọ títí títí tí, ó wá jẹ́ kí n rántí ìtàn kan. Bàbá olówó kan tí ń gbé ní ilé àlàpà, wọn ló lọ gbé láàárùn tó fi rán ọmọ ẹ̀ ní school. Nígbà tó rán ọmọ ẹ̀ yìí ní school pẹ̀lú iṣẹ́ láàárùn tó ṣe, ọmọ yìí ní owó lọ́wọ́, ó ní ọlá, gbogbo àgbáyé mọ̀ ọ́n. Ó wá di ọjọ́ kan, ọmọ yẹn sọ pé òun fẹ́ ṣe ọdún owó. Ó lóun máa ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí. Wọ́n ní kí ló fẹ́ ṣe? Wọ́n ní ọjọ́ ọdún owó yìí, ó ní bàbá tó bí òun lọ́mọ, ó lóun ló máa wá lùlù níbẹ̀. Nǹkan tó Ọbásanjọ́ ṣe nìyẹn.
Àá, president, former president, àgbàlagbà, kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n kà nínú ìtàn yìí, gbogbo àgbáyé pè wípé àá, bàbá olówó, bàbá ẹ̀ mà ní. Ó ní kí ló fẹ́ ṣẹlẹ̀? Ó ní olówó ṣe ohun gbogbo tán, ó ní kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n wá lọ bá bàbá ẹ̀ wípé, "Ah, bàbá, o gbọ́ nǹkan tọ́mọ ẹ̀ sọ, ó ní ìwọ ló máa lùlù lọ́jọ́ tóun fẹ́ ṣe ọdún owó yìí." Ah, ó ní olówó ni, ẹ jẹ́ kó ṣe nǹkan tó wù ú. Ah, Ọbásanjọ́, ẹ bọra owó ẹkùn ńlá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ gbọ́dọ̀ tọrọ àforíjì o. Ibi tá a bá ti pè lórí àkẹ́fẹ́ tẹ̀lẹ̀. Gbogbo ọmọ Yorùbá lẹ́sẹ̀ o. Ẹsẹ̀ àwọn ọba àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ nílẹ̀ Yorùbá, ẹsẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá pátá. Nígbà tí ọdún náà kò, gbogbo èèyàn pé pelúpelú pé, gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í jó, wọ́n bẹ̀rẹ̀ sí í yọ̀. Ọmọ bàbá olówó yìí wá gun ẹṣin, ó ń bọ̀, gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í pariwo, bàbá o bàbá kẹ̀, bàbá o bàbá kẹ̀, bàbá o bàbá kẹ̀. Ó sì kélé mọ́ dáàdì. Dáàdì mi ṣèbí mo sọ fún ẹlẹ́ka pé ìwọ ló máa lùlù, ẹ bọ́ sí díìlù kẹ́ lùlù fún mi jọ. Má ṣe o. Ìtàn sọ fún wa wípé bàbá yìí gbá gángan, bó ṣe bẹ̀rẹ̀ ìlú nìyẹn. Gángan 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 gángan. Kángun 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 akángun síbi kan. Kángun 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 akángun síbi kan. Bí bàbá yìí ṣe lu ìlù yìí, ìtàn sọ fún wa wípé ìlù yẹn wọ ẹṣin yẹn létí, ẹṣin yẹn gbéra bígì. Bàbá olówó jábọ́ látòrí ẹṣin. Ikú gba gbogbo nǹkan tó ní lọ́wọ́ ẹ̀. Ṣé kò kángun síbì kan? Ta ló jẹ́ president níwájú ọba? Ta ló jẹ́ governor níwájú ọba? Who is governor in the front of king? Who is the president in the front of king? Ìjọ ni president dé. Ṣùgbọ́n ibi tá à ń pè ní orí ẹ ti fi tẹ̀lẹ̀, ẹ ti bà gbogbo nǹkan jẹ́. Àwọn wo ló dẹ̀ bá jẹ́? Àwọn ọmọ Yorùbá tó jẹ́ politician wa ni. Bí commissioner bá dọ̀dọ̀ ọba, wọn ò lè dọ̀bálẹ̀ kí wọn. Tí ò lè ṣẹlẹ̀ ní, tí ò ní ṣẹlẹ̀, tí ò lè ṣẹlẹ̀ fún Sultan Sokoto. Tí governor bá dé ọ̀dọ̀ ọba, kò ní lè dọ̀bálẹ̀ kí torí pé ó jẹ́ governor, torí pé a ti fún ní agbára pé kó máa gbé àpá àṣẹ lé wọn lọ́wọ́. Ṣé ẹ rò pé tẹ bá dọ̀bálẹ̀ fún ọba, ṣé ẹ rò pé ọba lẹ dọ̀bálẹ̀ fún ni? Ẹ dọ̀bálẹ̀ fún àṣà àti ìṣe Yorùbá, ẹ dọ̀bálẹ̀ fún orísun yín. Ẹ dọ̀bálẹ̀ fún ibi tẹ́ ti ṣẹ̀ wá. Odò tó bá gbàgbé orísun máa gbẹ dànù ni. After ọdún 8, wo di former president. After ọdún 8, wo di former governor. Kò sí nǹkan tó jẹ́ former ọba tó bá kó ti pé ó jẹ́, tó bá jẹ́ pé ó ṣe àṣìṣe, wọ́n yọ kó lórí oyè. Wọ́n máa ń jẹ ọba kú ni. Ẹ̀yin tí ẹ kàwé, ẹ lọ Google ẹ̀ wípé president àkọ́kọ́, ọdún wo ló jẹ? Governor àkọ́kọ́ lágbàáyé, ọdún wo ló bẹ̀rẹ̀? Kẹ́lẹ̀ mẹ́ni tó jù. Wọ́n ní bí ọmọdé bá kọyọ́ àná, àwọn àgbà fi ìtàn balẹ̀. Bàbá Ọbásanjọ́, àgbàlagbà ni yín o.
Mo dẹ̀ like yín gan. Ìjọ tí mo ti like yín lọ́jọ́ tẹ́ ti lọ dọ̀bálẹ̀ fún Ọọ̀ni of Ifẹ̀, wípé bẹ́ẹ̀ ṣe nípò tó ẹgbẹ́ àṣà Yorùbá ga. Ṣùgbọ́n wá tún dùn mí wípé ilẹ̀ kọ́kọ́ tó yẹ̀yẹ́ Yorùbá. Whether you like it or not, kó tó di pé ẹ máa kúrò láyé, ẹ ṣe àtúnṣe o. Àtúnṣe tẹ́ fẹ́ ṣe yìí kì í ṣe tó ti yín o. Torí tí àwọn tó sì fẹ́ jẹ president lẹ́yìn yín, torí tí àwọn ọmọ Yorùbá tó fẹ́ jẹ governor, kó má lọ máa ní mentality yẹn sórí wípé governor ni mí, mi ò kì í ṣẹgbẹ́ ọba. Nǹkan tó dé ló ní ká wá wọ̀ wọn o. President ni mí, mi ò kì í ṣẹgbẹ́ ọba. Nǹkan tó dé ló ní ká wá wọ̀ wọn o. Ọba ò kì í ṣẹgbẹ́ anybody o. Inú ìjọ àwọn ọba òun ni ìjọba ti jáde o, òun ni president ti jáde o, òun ni governor ti jáde o. Ọba ló ti ń ṣe ìlú kí governor tún dé o. Ọba ló ń ṣe ìlú kí president tún dé o. Ọba ló sọ fún àwọn ará ìlú pé kó dìbò fún yín kẹ́ tún di president o. Ibi tí wọ́n bá ti ń pè ní orí, ẹ má fi tẹ̀lẹ̀ o. Ibi tó bá ti ń pè ní orí, ẹ má fi tẹ̀lẹ̀. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin náà ẹ má jẹ ọba salary mọ́. Ẹ ṣe nǹkan tó tó àti nǹkan tó yẹ gẹ́gẹ́ bí ọba lórí ipò. Ẹ pọ́nra yín lé, ẹ fira yín sípò ọ̀wọ̀. Èmi ò believe wípé bóyá Ifá sì mú ọba gan. Tó bá yẹ pé ọba tí Ifá mú ni yín ni, irúfẹ́ bí Ọbásanjọ́ sọ pé kẹ́ dìde yẹn, kò yẹ kí kankan nínú yín dìde. Àyà ọba máa ń le bí kìnnì, ọba máa ń láyà ni, ọba ò kì í bẹ̀rù. Wọ́n ní ó kákáká, wọ́n ní àìkúkú joyè ó sàn ju mú joyè ẹnu mi ò kálù. Kàkà kí ilẹ̀ kú, ilẹ̀ máa sá ni. Wọ́n ní kò sí ikú tó bá máa pa àgbàlagbà tí àní bọ́pọ̀ lórí ẹ̀ níbẹ̀. Tí ọba máa ń bẹ̀rù ikú ni? Ìbọn sọ pé ọba ò kì í kú, pé ọba máa ń wàjà ni. Kí ló dé fi bẹ̀rù? Ó yá, ẹ dìde, gbogbo yín dẹ̀ dìde. Èyí fi hàn wípé ẹ̀ kì í ṣe ọba. Ẹsẹ̀ mi gan, ó dùn mí púpọ̀. Gbogbo ọmọ Yorùbá nílé lóko, ẹ̀yin tẹ́ bá súnmọ́ Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ sọ fún wípé kó ṣe àtúnṣe kó tó kú o, kó tó lọ láyé. Àtúnṣe yẹn wà important, very very important. Àìjẹ́ bẹ́ẹ̀, Haúsá wọ́n máa fi ọba Yorùbá ṣe ẹlẹ́yà o. Ìgbò wọ́n máa fi ọba Yorùbá ṣe yẹ̀yẹ́ o. Ẹ má gbé ogún bàbá yín ta fún anybody o. Ẹ má fi àwọn bàbá ńlá kú bàbá yín ta yín o. Ẹ má fi ìpilẹ̀ṣẹ̀ yín bá anybody ṣeré o. Nígbà tí ará ilé yín tó bá wọ́ ọba yín nílẹ̀, tí ará ìta bá wọ́ àwọn ọba yín nílẹ̀, kò sí nǹkan tẹ́ máa ṣe sí o. Ẹ lọ kẹ́kọ̀ọ́ ní Sokoto, ìdíwé tó fi ṣe fún àwọn ọba wọn káwọn governor wọn o. Ẹ ṣe fídíò kẹ́ fi hàn wọ́n o. Wọn ò fi ọba wọn bá anybody ṣeré o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má fi àwọn ọba yín ta yín mọ́. Ẹ̀yin ọba, ẹ ṣe nǹkan tó tọ́, ẹ ṣe nǹkan tó yẹ tẹ́ bá wà lórí ipò. Iṣẹ́ tí a pè mí fún láti máa jẹ́ fún yín ni mo ń jẹ́ yìí o. Ẹ má recognize mi o, mi ò fẹ́ recognize anybody. Mi ò dẹ̀ sọ wípé kẹ́ gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ṣùgbọ́n gbogbo yín mọ̀ wípé òtítọ́ ọ̀rọ̀ mo bá yín sọ. Tó bá wá wù yín, ẹ ṣiṣẹ́ lé. Tó bá wù yín, ẹ máa ṣe tinú yín. Gbogbo yín lẹ máa bẹ̀rù yín níbodè. Ẹ má jọba salary mọ́ o. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, nǹkan tó bá tọ́, nǹkan tó bá yẹ, ẹ sọ̀rọ̀ sí lásìkò. Tani Ọlọ́run sì wà lọ́gbà ẹ̀wọ̀n o. Wọn ẹ̀ tí ì rí kankan ṣe sí o. Kò sí ìsọba kankan tó sọ̀rọ̀ o. Nǹkan tẹ́jọba lé lórí nìyẹn o. Wọ́n yan àwọn ọmọ yín Yorùbá jẹ níṣojú yín o. Kò sí kankan tẹ́rí ṣe sí o. Ẹ ò deserve respect wa o. Ọba tó bá pọ́n ará ẹ̀ ló lé lára ẹ̀ ló pọ́n lé o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin governor ilẹ̀ Yorùbá, ẹ̀yin president Yorùbá, ẹ má wọ àwọn ọba yín nílẹ̀ mọ́ o.
Ẹ má wọ orísun yín nílẹ̀ mọ́ o. Ó sì ti kẹ́ má mọ̀. Go and go. Ọba àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ lágbàáyé is a Sargon of Akkad. Ẹ lọ wo ọdún tó ti jẹ o. Ọba president àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ lágbàáyé, ẹ lọ wo ọdún ẹ̀, ó jura lọ o. Ọba ò kì í ṣẹgbẹ́ president o. Ìyẹn president tó bá fẹ́ gùn lẹ́mìí ni o, tó o dẹ̀ fẹ́ fi àìsàn ló gbà. Ọba ò kì í ṣe ẹgbẹ́ governor o. Ó lè jẹ́ pé wọ́n ló gbé ọ̀pá àṣẹ lé lọ́wọ́ o. Nǹkan tẹ́ sọ wọ́n dà nìyẹn o, torí pé wọn ò kàwé. Ọpọlọ jìbìtì, ọpọlọ ìwé lẹ fi gba ipò mọ́ wọn lọ́wọ́ o. Ọba ló kọ́kọ́ wà kó tó di wípé ìjọ ọba dé o. Ara ọba, ara ìjọ àwọn ọba lẹ ti yan president, lẹ ti yan governor o, tẹ fi pera yín ní ìjọba o. Ọ̀rọ̀ tí ọba àgbáyé bá yín sọ yẹn, lọ ṣiṣẹ́ lé. Tí ẹ bá ṣiṣẹ́ lé, ó máa padà bu gbogbo yín lọ́wọ́. Tó bá máa bu yín lọ́wọ́, máa fọwọ́ tìgbọ̀n, máa tó máa wò yín. Mo sọ pé mi ò fẹ́ dáhùn sọ̀rọ̀ yín má tẹ́lẹ̀, kí rọra máa ṣe fàájì mi lọ bí mo ṣe ń ṣe fàájì mi. Ṣùgbọ́n tí a ò bá dá sí, nǹkan bàjẹ́, torí mo rí gbogbo àwọn ọmọ Yorùbá tó ń bẹ́ síta. Nǹkan tí Ọbásanjọ́ sẹ́yìn kò dá sí, ẹ̀yin kọ́kọ́ ti bá àwọn ọba yẹn wí ná. Ṣé lóòótọ́ àti lódodo, sí àwọn ọba yìí, ṣé wọ́n jọba torí tiyín ni àbọ̀ wọ́n jọba torí ti family wọn? Àwọn nǹkan mélòó ló ń ṣẹlẹ̀? Kí làwọn ọba, kí ni wọ́n ń pè ní ọba? Kí lọ́ba wà fún? Kí la tó tiẹ̀ yan ọba? Ọmọ ìlú yìí mélòó ni wọ́n fìyà jẹ tí àwọn ọba yín lọ síbẹ̀ tán lọ gbà sílẹ̀? Kí ni akitiyan àwọn ọba yìí láti rí wípé àwọn ará ìlú wọn gbé ìgbé ayé àlàáfíà? Ìjẹ́ ẹ̀ sọ̀rọ̀ lọ síbẹ̀? Ọlọ́run ló lo Ọbásanjọ́ láti dí pẹ̀lú wọn wípé ìwà yín lórí oyè kò dáa, ó yá, lọ yẹ̀yẹ́ wọn. Tẹ bá wo Ọbásanjọ́ dáadáa, ó pọ́n kọ́ṣọ̀lé. Ọbásanjọ́ ni máa kọ́kọ́ rí, òun ló kọ́kọ́ lọ dọ̀bálẹ̀ fún Ọọ̀ni of Ifẹ̀ nígbà tó máa jẹ. Ọmọ kékeré ni, kò sọ pé ó kéré sóhun, ṣùgbọ́n ọlọ́mọ ẹ̀ mọ̀ kó wọ nínú láti yẹ̀yẹ́ àwọn ọba yẹn, kó lè mọ̀ wípé nǹkan tó ń ṣe lórí oyè kò dáa, kó lè mọ̀ pé wọn ò tọ́ sí ọba, wọn kàn jọba ni. Tẹ bá ti fẹ́ sọ̀rọ̀, ẹ wo kan lọ síwájú, ẹ wo kan lọ sẹ́yìn, ẹ béèrè pé nǹkan yìí, kí ló lè fà á, kí ló lè fà á, kí ló lè fà á tírù kan yìí bá kí tírù kan báyìí fi ń ṣẹlẹ̀? Wàá béèrè lọ́wọ́ ara ẹ kó tó di pé wàá máa dáhùn sọ̀rọ̀. A ti sọ sápá ọ̀tún, a ti sọ sápá òsì, ó wá kùn sọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá, ó kù sọ́wọ́ ẹ̀yin Afẹ́nifẹ́re, ó kù sí ọwọ́ Tinubu, ó kù sọ́wọ́ gbogbo ọmọ Yorùbá nílé lóko ní diaspora. Ọbásanjọ́ gbọ́dọ̀ tọrọ àforíjì lọ́wọ́ ilẹ̀ Yorùbá kó tó lọ o, lọ́wọ́ gbogbo ọba ilẹ̀ Yorùbá wípé àṣìsọ ni, pé mo sì sọ ni, pé kó má bínú torí ti ìgbé ayé àwọn ọmọ wa tó ń bọ̀, because fídíò yẹn ó máa wà for life. Tí wọn bá ṣiṣẹ́ lé nísìn, àwọn ọmọ yín tó ń bọ̀ ní 100 years, wọ́n ní ọba, wọ́n ní former president kan ó sọ nígbà kan wípé president ju ọba ìlú lọ. Ẹ má gbàgbé bí bàbá yẹn ṣe pronounce ọ̀rọ̀ yẹn. Ó ní kò sí ọba náà tí president bá dé, ó gbọ́dọ̀ dìde. Kò sí ọba náà ló pé, kò sí ọba náà, ẹ all ọba. Wọn ò yọ ẹnì kankan sílẹ̀ o. You need to do the correction before you go. Kò sẹ́ni tí ò lè ṣe mistake, kò dẹ̀ sẹ́ni tí ò lè ṣe àṣìṣe. Àṣìṣe ńlá ni, it's a very big mistake. Ẹ wọ́ gbogbo ilẹ̀ Yorùbá nílẹ̀, ẹ yẹ̀yẹ́ gbogbo ilẹ̀, ẹ yẹpẹrẹ gbogbo ilẹ̀ Yorùbá. Kì í ṣe àwọn ọba wa nìkan lẹ ẹ yẹ̀yẹ́ ọba tó kọ́kọ́ jẹ nílẹ̀ Yorùbá, ẹ yẹ̀yẹ́ àṣà àti ìṣe Yorùbá. Ọlọ́run fún wa ṣe. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ kí ẹ̀sìn kó yà yín o. Ẹ wà ní ìgbìmọ̀ṣọ̀kan. Ẹ má gbàgbọ́ ọ̀rọ̀ tí mo sọ fún yín lẹ́ẹ̀kan. Repentance Boko Haram lókè ọya.
Torí wípé àwọn olórí wọn cooperate ni o, àti gómìnà wọn àti ọba wọn la fi ní repentance Boko Haram. Níbi táyà tó kó àwọn repentance Boko Haram yẹn dé, wọ́n bọ́ ìta lọ́jọ́ 3 yìí, wọ́n ní ìjọba ò tọ́jú wọn dáadáa. Ó dà pé wọ́n gbọ́ pé wọ́n protest lọ́jọ́ 3 yìí. Ṣùgbọ́n a ò ní repentance yahoo boy nílẹ̀ Yorùbá o. A ò ní repentance yahoo boy nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn giant ọmọ yín, àwọn ọmọ ológo yín, wọ́n ti kó wọn sẹ́wọ̀n. Àwọn repentance apànìyàn, àwọn yẹn ń gba salary. Ah, ó mà ṣe o. Who swear for this generation? Jẹ́ kí n gbójú kúrò bẹ́ẹ̀. Ó kù sọ́wọ́ yín, ó kù sọ́wọ́ ọmọdé yín, ó kù sọ́wọ́ àgbà yín. Ẹ̀yin ló kàn o. Ẹ̀yin ọmọ Yorùbá, ó ti kàn yín o. Ẹ ṣe dáadáa o. Opportunity come once o. Ayé ìgbà kan ló kọ́ àwọn Haúsá o, ló kọ́ àwọn Fúlàní o. Ẹ̀rí bọ́n ṣe ṣe. Ó máa kan Ìgbò o. Kò sí bẹ́ẹ̀, kò sọ́gbọ́n tó lè dá sí o. Ó máa kan Ìgbò. Yorùbá ló kàn báyìí o. Ẹ ṣe ọ̀tẹ̀ tí kò dáa o. Tó bá dẹ̀ tó wù yín kẹ̀, agbára tẹ tó gbà yìí, ẹ bá fi gbógun tara yín, ẹ fi para yín tán, ẹ fi tira yín mọ́lé tán, ẹ fi bà yára yín jẹ́. Gbogbo ilẹ̀ máa bẹ̀rù yín níbodè. Ẹ má máa nífẹ̀ẹ́ ara yín, ẹ máa bára yín jà. President Tinubu, ẹ má gbàgbé ọ̀rọ̀ olóyè Sunday Igboho tí mo bá yín sọ lójoojúmọ́. Gbogbo àwọ̀ tó bá wà láàrin yẹn, parí ẹ̀. Ẹ jẹ́ kí Yorùbá wà níṣọ̀kan. Àìrìnpọ̀ ọmọ ejò òun ló kó ìyà jẹ ọmọ ejò. Tèmi ní máa ṣe, tìgbà ní máa ṣe. Oníkàwọn kò ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ó máa kóyà jẹ wá. Àìrìnpọ̀ ọmọ ejò ó máa kóyà jẹ ọmọ ejò ni. Ẹ̀yin Yorùbá, ẹ lọ ṣera yín ní ọ̀kan, ẹ lọ ṣera yín lóṣùṣù ọwọ̀. Tá bá rí ìjà tó wà láàrin gbogbo yín, ẹ lọ parí ẹ̀. Bàbá ń jà, kì í ṣe bí ká kú o. Bẹ́ẹ̀ nìkan ti kú, kò wúlò fún wa mọ́ o. Ọmọ burúkú léni ó lè dọmọ dáadáa lọ́la. Ọmọ rere léni lè di ọmọ burúkú lọ́la. Ọ̀rẹ́ ẹ léni lè di ọ̀tá ẹ lọ́la. Ọ̀tá ẹ léni lè di ọ̀rẹ́ ẹ lọ́la. Kò sẹ́nìkan tó wà láyé, kò sẹ́nìkan tó wà láyé tí ò wúlò. Ẹ ṣera yín ní ọ̀kan. Yorùbá, ẹ ṣera yín ní ọ̀kan. Yorùbá, ẹ ṣera yín ní ọ̀kan. Ẹ̀yin governor mẹ́fẹ̀ẹ̀fà ta ní sílẹ̀ Yorùbá, ẹ ṣera yín ní ọ̀kan. Ire o. My name is Adelano Adekunle Solomon, aka Talofeku Baba Agba one before. But now King Solomon for the whole universe. The only man that can talk truth to anybody and nothing will happen. If anything happen, many things will spoil. If many things spoil, there will not be solution. Your four generation will suffer for it. I teach Bible, Quran, and Odu Ifa. I don't believe in any religion. I believe in humanity and love. I practice humanity and love. That is my belief. Ẹ̀yin ọmọ Yorùbá, ìfẹ́ là kọjá òfin. God bless you all. Ẹ rí wípé ẹ share live video yìí, ó kárí, ó kárí ilé, ó kárí oko. Kẹ́dẹ̀ ṣiṣẹ́ lé fídíò yìí àti ọba ilé tó bá kan ẹ̀yìn ọba níbẹ̀ kẹ́ ṣiṣẹ́ lé. Ilé tó bá kan Ọbásanjọ́ níbẹ̀ kó ṣiṣẹ́ lé. Ilé tó bá kan àwa ọmọ Yorùbá níbẹ̀ ká ṣiṣẹ́ lé. Ilé tó bá kan president níbẹ̀ kó ṣiṣẹ́ lé. Ilé tó bá kan governor níbẹ̀ kó ṣiṣẹ́ lé. Tá a bá ṣiṣẹ́ lé, ẹ máa rántí ọba Solomoni. Tí ẹ bá dẹ̀ tún ṣiṣẹ́ lé, ẹ máa tún rántí ọba Adélànà o. Bye for now.